Sókè wọ́n wá ga jẹ́ everybody lọ. Àparò kan kò ga jù kejì lọ, àfi tó bá ṣe kí ni ètò bá gorí ẹbí.
Celestial Half Hour TV na.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Orúkọ mi ni mo fẹ́ kí gbogbo ayé gbọ́. Èmi ni mo wà níbẹ̀, kò sẹ́lòmíràn mọ́. Mr. Gómìnà, Mr. President. Tó bá lówó máa gbàgbọ́ lọ́rùn o. Tó bá lọ́lá máa gbàgbé Jésù o. Tó bá lọ́lá máa gbàgbọ́ lọ́rùn o. Ẹbí sàn mí. Tó bá lówó máa gbàgbé Jésù o. Ajíbóyè. Bí ikú bá ti ran ikọ̀ wá o. Gbogbo lálálàgbà ṣe tán o. Gbogbo lálálàgbà ṣe tán. Tí kò bá ti ran ikọ̀ wá.
Come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
On Monday, you will give account of your what? Of your stewardship. Adeleke, imagine tí mi bá nà dáadáa, Adeleke dàbí wọ́n ti jáde. You will give account of your stewardship. Salami, yes, I cite you. You will give account of your stewardship. Bola Ahmed Tinubu, the president, you will give account of your stewardship. You can't jump it pass. Ẹ má jẹ́ gbàgbé, Mr. Adeleke ní ìlú Ọ̀ṣun State, you will give account of your stewardship. Either you like it or not. Ní Kwara State, Abdul kan ló wà mẹ́. Abdul, you give account of your stewardship. Lẹ́kìtì, mi ìrántí orúkọ ẹ̀gbọ́n mi yẹn. You give account of your stewardship. Ṣèbí mo ti dá akọ̀tì lù mí. Ṣèyí, oh my God, ọ̀rẹ́ mi àtàtà, ọlọ́ngbọ́, mo ti mọ̀ láti Rivers State, kì í ṣe Nàìjíríà, kì í ṣe Èkó bí mo ti mọ̀, kì í ṣe Ọ̀yọ́ State mo ti mọ̀. Bros Mákindé, you will give account of your stewardship. Ah, báwo ló ṣe jẹ́ pé gbogbo àwọn gómìnà wọ̀nyí làwọn ọmọ ìjọ mi bá dá lórúkọ mi? Mrs. Mákindé or Miss Mákindé, you will give account of your stewardship. Níbi tí a jókòó síbẹ̀ tí a ti ń gbájú sí ẹ̀tẹ̀ wò mí yẹn. Amen. Ìwọ tí mo ti dẹ́dọ̀ ẹ̀, má rò pé mo gbàgbé o, mo tọ́jú ẹ̀ sí kúlà ni, mo ń bọ̀. Bó o bá ń sọ́fà lẹ́nìí, Ọlọ́run ò mọ̀ o. Wọ́n introduce Jésù sí ẹ̀ òní kò má sọ́fà o. Báwo ló ṣe lè fi ṣèyí wáyé? Wọ́n fẹ́ sí primary one, ó ka two, ó ka three, ó wá jókòó lé, ó wá lọ gba JAMB. Hallelujah, hallelujah. Ẹ̀jọ̀ ṣé ọmọ lè kọ JAMB ṣá? Ókè, bóyá ọ̀tẹ̀ wá wà vibrant, ó wà lé, ó kàwé, ó wá lọ gba JAMB.
Yé wa, bó bá yẹ kó yé wa ni ẹ̀dá mi lọ. Ẹni tí ò ní O level, WAEC result, tí ó lè kọ JAMB? Tó bá kọ JAMB, ń bọ́ ló fẹ́ fi wọ̀ Ẹ́
JAMB. JAMB.
Á lọ fi Àfi JAMB, àfi JAMB àbí?
JAMB.
Ẹ̀hẹ́n. Lórúkọ Jésù Kristi, ò ní ṣubú dànù. The book of Romans chapter 16. First reader, kó bá sáré bá mi kà á. Romans, yes.
Romans 16.
16 verse, I mean 8 verse 16. Kò tí sẹ́ni tó rí. Ní ẹ̀ka Bíbélì lẹ̀, àwọn aka Bíbélì lẹ̀ ní church.
Èmi tìkára rẹ̀.
Èmi kẹ̀.
Ẹ̀mí tìkára rẹ̀.
Ẹ̀mí tìkára rẹ̀.
Yóò bá àwọn ẹ̀mí wa jẹ́rìí pé.
Òun ló bá ẹ̀mí wa jẹ́rìí pé.
Ọmọ Ọlọ́run ni àwa ṣe.
Ọmọ Ọlọ́run làwa ṣe, kò sí wa tó máa dúró àgbà. John 16:16 kọ́. John 16:16. Suffering. Being a Christian, Christianity does not give you what?
Nígbà díẹ̀.
A free pass from suffering. Hello? Dá mi lóhùn dáadáa. Being a Christian does not mean that you have done it all. That you will be free from suffering. O gbúdọ̀ ṣe nǹkan tó fi ní suffer. O gbúdọ̀ pèsè nǹkan tí àwọn ènìyàn fi ní suffer. Ní abẹ́ àkóso ìrìn àjò rẹ, ní abẹ́ àkóso ìṣèjọba rẹ. If you fail to do all this, it becomes what? A fake and inconsequences. Kí lẹ kà níbẹ̀?
Ní ìgbà díẹ̀.
Ní ìgbà díẹ̀.
Ẹ̀yin kì yóò sì rí mi.
Kristi wípé ẹ̀yin kì yóò rí òun.
Àti ní ìgbà díẹ̀.
Àti ní ìgbà díẹ̀.
Ẹ̀wẹ̀.
Ẹ́ Ní ìgbà díẹ̀ ẹ̀wẹ̀.
Ní ìgbà díẹ̀ èwe. Ẹ̀wẹ̀. A ó sì rí mi.
Ẹ ó sì rí mi.
Nítorí tí èmi lọ sọ́dọ̀ Bàbá.
Ah, màmá yìí, kí lẹ ní ní secondary school? Ṣe pass?
Nítorí tí èmi lọ sọ́dọ̀ Bàbá.
Hallelujah. Nítorí tí èmi ń lọ sọ́dọ̀ bàbá.
Èmi lọ sọ́dọ̀ Bàbá.
Ẹ ṣe. Kò sẹ́ni tó máa gbé sáyé. Ní àárọ̀ yìí mo sunkún, mo sunkún ọkàn. Àyè ò sí fún mi láti sunkún ara tó mi jẹ́ máa jábọ́ lójú mi. One of my tender sisters died yesterday. One of my tender sister died yesterday. Ó ti lọ ra aṣọ ìsìnkú bàbá mi sílẹ̀, tó ti pariwo ẹ̀ gan pé a ìsìnkú bàbá wọn yìí, òun máa ṣe ayé agbọ̀rọ̀ àmọ́. Unfortunately, àǹtí mi tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ń bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí láti Amẹ́ríkà wípé ó sick fúngbà díẹ̀, pé àwọn dẹ̀ dùn gan. Káàntì mi tó sọ pé àwọn dùn èèyàn, she might have spent so much money. Wọ́n ní hospital ló kù sí ní àná. She is very tender, very lovely, very caring, very soft-minded, and she has faith in God. Those are the criteria I saw in her. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù, irú ìbànújẹ́ báyìí kò ní ṣẹlẹ̀ nínú ilé wa. Kò ní ṣẹlẹ̀ nínú ilé yín. Ṣàmì ò ṣàmì, mo ní kò ní ṣẹlẹ̀ nínú ilé rẹ. It is very very disheartening. Ó bà mí lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ Ọlọ́run pé, Olúwa, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀?
Torí wípé bọ́lọ́run bá lè dọjọ́ dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ̀ o? Wúrà ọ̀la. Bọ́lọ́run bá dá oṣù dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ̀ o? Ọjọ́ tó fún mi mo tẹríba o. Ọjọ́ tó fún mi mo tẹríba o. Oyè tó fún mi mo tẹríba o. Bàbá mi o. Ayé tó fún mi máa mo máa tẹríba o. Ó ní Olúwa kọ́ mi kí èmi kó lè máa ka iye ọjọ́ mi, kí ó lè máa fi ọkàn mi sí ìgbà ọgbọ́n. Wúrà ọlá, ọ̀run rẹ o. Gbogbo iye ọjọ́ tí a fẹ́ dà lọ́wọ́ wa ló wà. Tó bá wo àtẹ́lẹwọ́ rẹ, Ọlọ́run ti kọ síbẹ̀ láti ọjọ́ àti ìgbà ìwáṣẹ̀ kí a tó dá ọ sí ayé. Tó o bá wà spiritually tuned enough ló máa lè mọ̀ ọ́ kà. Ṣùgbọ́n Dáfídì wípé, Olúwa kọ́ mi kí èmi kí ó lè máa ka iye ọjọ́ mi, kí ó lè máa fi ọkàn mi sí ìgbà ọgbọ́n. Bàbá ṣọ́ mi kí n lè mọ́jọ́ mi. Bàbá ṣọ́ mi kí n lè mọ̀gbà mi. Kò sálágbára lọ́jọ́ ikú. Jẹ́ kí n rí ọ kí mi torí kú. Kò sálágbára lọ́jọ́ ikú. Jẹ́ kí n rí ọ, bàbá mi, kí mi torí kú. Ẹ̀ṣẹ̀ sọ Ádámù dẹni ikú. Ẹ bá mi tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ̀ṣẹ̀ sọ Éfà dẹni ègbé. Ọjọ́ ikú, ọjọ́ ẹ̀rù. Jẹ́ kí n rí ọ bàbá, kí mi torí kú. Jẹ́ kí n rí ọ kí mi torí kú. Jẹ́ kí n rí ọ kí mi torí kú. From that song, you picture the language. The language that it means láti ṣayére. Ìwọ gómìnà tó wà níbẹ̀ lónìí, ṣayére. Ẹ lọ kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ikú. Mọ́lẹ̀dógún mọ́lẹ̀dọ́gba, èmi ni mo wà níbẹ̀. Wàá gbé ṣúdà pad sókè lórí apá ẹ̀. Wàá wọ búkì gàgàrà. Agbé ẹ sókè, wàá wá gàjẹ́ everybody lọ. Àparò kan kò ga jù kejì lọ, àfi tó bá ṣe kí ni, èyí tó bá gorí ẹbí. Ṣọ́mọ yẹn ti bẹ̀rẹ̀ school? Kò tí bẹ̀rẹ̀. Ó dẹ̀ ti ṣe quantitative analysis kó tó lọ bẹ̀rẹ̀ school. May God bless that boy in Jesus' name.
Amen.
Hallelujah.
Hallelujah.
Okay, dáàdi ẹ ṣe ra mọ́tò. Ẹ̀rí bó ṣe ti aga yẹn nígbà tó ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí eru practice bá ṣe ń wa mọ́tò. How are you? Wait for your time, boy. It will come. Bí o bá wò wípé Kan ló ń lọ nígbà tí wọ́n fàyè yìí sílẹ̀. Ó ní pẹ̀tìpọ̀ àti pa ènìyàn. Ó ní rò wípé ó yẹ kó pa ènìyàn jẹ́. Ó ní rò wípé ó yẹ kó já ènìyàn lólè kó fi tún ìrìn àjò ayé tirẹ̀ ṣe. Ìwọ tó ń ṣerú ẹ̀ tó mọ̀ wípé òpin máa dé lọ́jọ́ kan, òpin ń bọ̀. Lọ́ọ́ múra, lọ́ọ́ múra o, ayé ti fẹ́ rẹ̀ pin tán. Ẹ lọ múra, ẹ lọ múra o, ẹ múra o, òpin ti fẹ́ rẹ̀ dé tán. Òpin dé tán, ìdájọ́ nǹkan lẹ̀kún kókó. Bí kú bá dé o ara, gbogbo lára rẹ̀ dópin. Bí kú bá dé o ara, gbogbo wàhálà dópin. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Orúkọ mi ni mo fẹ́ kí gbogbo ayé gbọ́. Èmi ni mo wà níbẹ̀, kò sẹ́lòmíràn mọ́. Mr. Gómìnà, Mr. President. Tó bá lówó má gbàgbọ́ lọ́rùn o. Tó bá lọ́lá má gbàgbé Jésù o. Tó bá lọ́lá má gbàgbọ́ lọ́rùn o. Ẹbí sàn mí. Tó bá lówó má gbàgbé Jésù o. Ajíbóyè. Bí ikú bá ti ran ikọ̀ wá o. Gbogbo lálálàgbà ṣe tán o. Gbogbo lálálàgbà ṣe tán. Tí kò bá ti ran ikọ̀ wá. Ṣe rere nígbà tó wà láàyè o. Akpabio mọ̀ dájú pé ọjọ́ kan yóò jọ́ kan. Either you like it or not, Mr. Akpabio, you are going. Baba Ìjẹ̀bú, you are going. A ó fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀ o, ilé ayé o, ìfọwọ́bà filẹ̀ ní. Ìwọ́n wáyà mọ̀, ó kù àmọ́yà lẹ́nìí. Ọmọ pẹ́ni tó lẹ́mí rẹ̀ máa bèrè. Wọ́n bí tó ṣe ní àwọn fi full stop sí ẹlòmíràn bẹ̀rẹ̀ níbẹ̀. Ìyẹn ló ṣe gbúdọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, torí wípé nígbà tó bá ń ṣe tó tó wà máa yàtọ̀, wà á sọ níbi tó bá ń sùn sí, nígbà tí best friend ẹ bá débẹ̀, á wò ẹ báyìí, àmì orí. The best girlfriend yẹn á débẹ̀ báyìí, ẹ̀rù ńlá kan tẹ̀ kọ́kọ́ balẹ̀ náà, kò ní lè súnmọ́ ẹ. Mr. President, refinery ní Malta àti gbọ́pẹ́ o. Àti gbọ́npa ẹ̀. Bàbá, almost 17 oil well ní Niger Delta belong to Tinubu, allegedly. Ṣe rere, má jẹ́ kúrò lórí kì í yẹn. Ṣe rere, ṣe rere, ṣe rere. Ṣe rere nígbà tó wà láàyè. Mọ̀dájú pọ́jọ́ kan yóò jọ́ kan. Alimi, àwọn fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀ o, ilé ayé o, ìfọwọ́bà fílẹ̀ ní. Àwọn tó ṣe tó pé tó dára, wọ́n fàyè sílẹ̀. Bàbá Ọ̀ṣọ́fà ṣe ó dára, bàbá fàyè sílẹ̀.
Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, ẹkún ní títí ayé gbogbo. Ó máa yẹ wọ́n. Ojú ní orí, pẹ̀lú àwọn tó kún lọ́kàn, àtàwọn gbogbo lágbé gbogbo.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information.